Ìbà Elédùmarè, ìbà ọlọ́jọ́ òní. Ṣe ní nǹkan tí mo mú dání? Ìbà Elédùmarè, ìbà ọlọ́jọ́ òní. Mo kí gbogbo ẹ̀yin yèyé amúlé ayé rọmọ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin bàbá tí ẹ fi òtítọ́ inú tí ẹ fi gbé ilé ayé ró, tí ẹ ò jẹ́ kí ilé ayé ó dorí kodò. Ọ̀rọ̀ díẹ̀ kékeré ni mo kàn fẹ́ bá wa sọ lénìí. Ẹ̀rí topic tí mo lò yẹn, ó ní adùn kan ní tí iyọ̀. Mi ò mọ̀dí tó fi ní kí n sáré ṣàdúrà ìfẹ́ nìkan àbẹ́ni méjì, kí n tó sáré sọ ọ̀rọ̀ díẹ̀ sí méjì nípa security ilẹ̀ Yorùbá, nípa ọ̀rọ̀ security movement, Àgbẹ̀kọ̀yà security, kí n tó sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní kí n sáré fi iyọ̀ yìí ṣàdúrà fáwọn èèyàn méjì mẹ́ta. A fẹ́ sọ díẹ̀ nípa iyọ̀ láàárọ̀ yìí. Iyọ̀, àrokò ńlá ni iyọ̀ jẹ́. Àrokò ńlá òun ni iyọ̀ jẹ́. Ẹ gbọ́, ẹ̀dákẹ́dá láyé tó bá ti di wípé, oh my goodness, ta ló ń pèsè time báyìí? Don't call on this number now. Ẹ̀dákẹ́dá láyé tó bá ti di wípé ó dé ibi tí ó yẹ kó o ti gbáyì, ó dẹ̀ ń pàdé ẹ̀tẹ́ níbẹ̀, iyọ̀ ayé ẹ ti sọnù. Bẹ́ẹ̀ ni, a fẹ́ fi iyọ̀ gbàdúrà. Èní ní ọjọ́ ajé, wọ́n ní ká fi iyọ̀ gbàdúrà fáwọn ènìyàn. Àṣẹ kan ń bẹ nínú iyọ̀. Iyọ̀ rèé, ọmọ ìyá olókun, ọmọ ìyá ọlọ́sà. Ẹlòmíì ò léwé, kò légbò, ṣùgbọ́n ó lẹ́nu àti gbàdúrà. Irú ẹ̀yin ni mò ń bá wí láàárọ̀ yìí. Mo sọ fún wa, omi ẹlẹ́mìí mẹ́sàn-án kan wà téèyàn gbọ́dọ̀ máa fi ṣàdúrà. Omi ẹlẹ́mìí mẹ́sàn-án kan wà téèyàn máa fi máa ṣàdúrà. But irú sister mi ń sìn yìí, Àǹtí Bímbọ́lá, mo kí some of them òkè òkun ló wà. Bọ́lẹ̀ ti fẹ́ rí ewé ewúro, lẹ ti fẹ́ rí ewé àkókó, bọ́lẹ̀ ti fẹ́ rí ewé ṣàwérè pèpè, bọ́lẹ̀ ti fẹ́ rí ewé ìyálòde funfun, ewé ìyálòde pupa, ìbọ́lẹ̀ ti fẹ́ rí omi inú àgbọn, ìbọ́lẹ̀ ti fẹ́ nǹkan tẹ́lómi máa béèrè nìyẹn. Bọ̀ gbọ́ dáadáa, tó bá ní iyọ̀, tó dẹ̀ gbàgbọ́ nínú Ọlọ́run ọba májẹ̀mú níbi tó wà, o lè click into this prayer, ó dẹ̀ máa jẹ́ fún ẹ. Kò síbi tí kò ti sí iyọ̀ láyé. Wọ́n ní kí n fi gbàdúrà fáwọn kan. Mi ò mú ẹnìkan tó ń lépa nǹkan kan, tó ń débì kan, tó dẹ̀ ń bá ìjákulẹ̀ pàdé. Lọ get iyọ̀, wọ́n ní ká gbàdúrà sí láàárọ̀ yìí. Just within 3 minutes péré ni. But mo fẹ́ sọ àwọn àṣírí kan fún wa nípa iyọ̀. Iyọ̀ máa ń mọ̀ wọn ara ẹ̀ ló ṣe máa ń gba iyì o. Iyọ̀, ó máa ń mọ̀ wọn ara ẹ̀ ló ṣe máa ń gba iyì. Mo fẹ́ sáré sọ̀rọ̀ fún wa nípa iyọ̀ yìí. Mo fẹ́ sáré bá wa sọ̀rọ̀ díẹ̀ nípa iyọ̀ kí n tó lọ sórí ọ̀rọ̀ security. Wọ́n ní wọ́n tún ti pa olórí àwọn aṣọ́bodè kan tó ń pè ní So Safe l'Ógùn State. Wọ́n ní wọ́n tún pa ní àná, tí n bá ṣe mistake. Níbi tọ́rọ̀ dé yìí, gbogbo àwọn gbogbo ẹ̀dá tó ní ṣe pẹ̀lú ìjàngbara, tó ní ṣe pẹ̀lú security, it is time for us to come together. Yeah, èèyàn gbọ́dọ̀ mọ ibi tó ń lọ. Ẹ wo, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Ọdún 8 ni bàbá wa ní lórí àga yẹn. Tí a ò bá mọ nǹkan tá à ń ṣe, tí bàbá yẹn bá lo ọdún 8 tó bá sọ̀kalẹ̀, ọmọ Yorùbá, ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń dìtẹ̀, ẹ má join ọlọ́tẹ̀ o. Ọ̀tẹ̀ máa ń tẹ ọlọ́tẹ̀ rí ni. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń dìtẹ̀, ẹ jẹ́ gbàgbé ọ̀tẹ̀ lọ́wọ́ yìí. Tí ẹ ò bá jẹ́ ká tètè lu opportunity tá a ní ní time tí bàbá yìí wà ń bẹ̀ ń sìn, ọdún 8 ni, ọdún 8 ló yẹ kó lò, ṣùgbọ́n àwọn kan vow pé àwọn ò ní jẹ́ ó lò ó. Tí bàbá yìí bá dẹ̀ ti kú òun bẹ̀, ẹ lọ kọ́ sílẹ̀, wọn ò ní jẹ́ kí Yorùbá kankan débẹ̀ mọ́. Kékeré dẹ̀ nìkan tó fojú Yorùbá rí tẹ́lẹ̀, ẹ rí nǹkan tó máa tó fojú Yorùbá rí. The best thing is for us to support this man now, being a Yoruba man. Forget anybody telling you, you are being tribalistic, you are being kìnìkan kìnìkan. Orí wọn gbálẹ̀. Ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ kó wà tribalistic. Ibo ló bá jà fún ni? Ibo ló bá lọ jà fún ni àbáwúsá? Ọdún tá ti ń jà fún Ibo, ọdún tá ti ń jà fáwúsá, kí la gbàbọ́ ń bẹ̀? Ó pè mí kọ́mọ Yorùbá kó ṣèkà fún mi, tí n bá máa gbẹ̀san, màá rẹ̀san yẹn gbà ní kíákíá ju kọ́mọ aláìgbélé tí mi ò mọlé, tí mi ò mọ̀nà ẹ̀ kó ṣèkà fún mi lọ. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Èmi náà pẹ̀lú àwọn tó ti kọ́kọ́ ṣe movement oríṣiríṣi.
I don't care movement lóríṣiríṣi. But gbà tó yá, mo róore ọ̀fẹ́ gbà láti ronú ara mi pé ẹ wá, ọmọ Yorùbá kan mà lélẹ́yìí, ògo kan lélẹ́yìí nílẹ̀ Yorùbá. Kódà kódà kódà, ó ṣe gbá, ó ṣàwó, ó ṣe gbá, ó ṣàwó, ó ṣe kòkò bàbá ṣàsùn. Ibi tó sì lead, ibẹ̀ yẹn ò tí ì dojú dé. Ó lè le díẹ̀, ó lè ṣe nǹkan fáwọn kan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò, orúkọ yẹn ò lọlẹ̀. Ìlú tó kọ́kọ́ lead as a governor, ẹ jẹ́ kó tún lead eléyìí náà, ẹ jẹ́ ká support ẹ̀. Tí ò bá dẹjá gbàdúrà tí ò dá lọ́rọ̀ ẹ̀, a ò ṣe gbàdúrà kó da. Ìwọ ṣàfẹ́ débẹ̀, ó fẹ́ kí bọ̀dá ẹ̀ débẹ̀, ó fẹ́ kí bàbá ẹ̀ débẹ̀, ó fẹ́ kọ́ ọmọ ẹ̀ débẹ̀. Ṣé o ti ṣèkan rí ni? Áńgẹ́lì téèyàn tuntun téèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀, ewu ń bẹ níbẹ̀ o. Kò dàbí èṣù téèyàn ti mọ̀ tipẹ́, wàá ti mọ limitation ẹ̀, wàá ti mọ bí tó fẹ́ gbà kọjá. Tí bàbá yìí bá lọ bọ́ọ̀lẹ̀, ọ máa fojú Yorùbá wọn máa bó. Tí a ò bá tètè sáré, Ọlọ́run máa gbà wọ́n tiẹ̀ lẹ̀ o. Ọlọ́run máa gbà wọ́n tiẹ̀ sílẹ̀. Àsìkò tí a ní lélẹ́yìí láti sáré security fúnra wa nílẹ̀ Yorùbá. Àsìkò tá a ní lélẹ́yìí láti sáré power sí agbègbè ibi tá a wà nílẹ̀ Yorùbá. Àsìkò tá a ní lélẹ́yìí láti béèrè fún right wa nílẹ̀ Yorùbá. Ìkanra làwọn people yìí lọ́ fi máa ṣiṣẹ́ tí wọ́n bá fi lè, tó bá fi lè overthrow bàbá yìí tàbí tó bá yí àga mọ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká ronú o. I'm calling on all the Yoruba security parastatals who know where they are coming from and who know where they are going. Be you in police, be you in army, be you in Agbekoya, be you in So-Safe, be you in Amotekun, be you in VGN. Not to fight against any other tribe or to suffer anyone who is not against you, but please, please, please and please, let us be wise with what we are doing right now. It's a message. This is the time that we have to achieve more security in our area. Àwọn kan fẹ́ wọ́n fẹ́ kórajọ láti gbógun tìjọba tó wà lórí àgánsìn. They want to come together and fight the authority on ground now, and it's because it's a Yoruba person. Please don't join them. Let us look for way we can make our own borders and our boundaries to be intact and be more secure. Àná sìn, à ń gbọ́ news kan pé wọ́n jí ìyàwó commissioner of police kan, wọ́n kidnap ẹ̀. Bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, àti ìkó lórí yẹn. Àtúgbọ́ information mi pé wọ́n tún ti lọ pa ọ̀gá àwọn So Safe. Èmi ò tí ẹ̀rù pọ́ lè rí irú bọ̀dá yẹn pa. Mo ti mọ bọ̀dá, mo ti gbúrò bọ̀dá yẹn, mo ti mọ̀ ọ́ díẹ̀ nígbà tí mo lọ gbé pápá. I'm talking about 15, 20 years ago. Bíi ìṣẹ̀lẹ̀, bíi kérúbù, bíi nǹkan kan ni mo máa ń rìnrìn àjò wọn tí mo máa ń rìn. Mo dẹ̀ believe pé he's a strong man. Gbà tí mo gbọ́ wọ́n lọ́yìn níbọn títí wọ́n ní kò rán wọ́n ní ṣe lọ́ fọ́ àmà mọ́ lórí. Can you imagine? That's why networking now is compulsory for all the security parastatals in Yoruba land. Mo ń padà bọ̀ lórí ọ̀rọ̀ iyọ̀ yẹn, mo ń padà bọ̀. N fẹ́ bá a sọ láàrin ìṣẹ́jú 3 péré ni. I have something else to go and do, but a fẹ́ fi iyọ̀ gbàdúrà. Lọ get iyọ̀ sọ́wọ́, get iyọ̀ sọ́wọ́ lẹ́yìn followers mi tẹ̀lé gbàgbọ́ nínú májẹ̀mú àdúrà. O jẹ́ mùsùlùmí, o jẹ́ Kìrìsìtẹ́nì, o jẹ́ onífá, o jẹ́ oníṣẹ̀ṣe, kò kán èmi tèmi o. Kò síbi tẹ́ pè mí sí tí mi ò ní dáhùn, torí pé kí ni? Oòrùn kan ṣo ló ràn fún babaláwo, ló ràn fún pásítọ̀, ló ràn fún àfáà, ló ràn fún wòlíì, ló ràn fọlọ́ṣun, ló ràn fún ọba ló ayé, ló ràn fàláyé lála. Omi kan ṣo lọ́lọ́run ní ká máa mu, ọjà kan ṣo là ń ná mímọ́ ní tá a fi ń bára wa jà lórí irọ́ dẹ̀ ni. Politics ni, religion politics. They want to use it to start a religious war, but God will not permit them on our father and motherland. But God will fight for those who labored for it, not for the evil people that want evil to continue. Gbà tó bá lọ dúró sẹ́yìn odi tó wá ń sọ̀kò burúkú sínú ilé. But that's not where I'm going. Àsìkò lélẹ́yìí tí gbogbo ajìjàngbara tàbí elétò ààbò nílẹ̀ Yorùbá tá máa ní different departments. Ẹni tó bá ti jẹ́ ọ̀gá, ẹni tó bá ti jẹ́ leading, má dárìn mọ́. Yeah, má dárìn mọ́, má dárìn. Ọlọ́run ló ń ṣọ́yàn, ṣùgbọ́n kíyàn náà máa ṣọ́ra ẹ̀. Àwọn kinní tó fi ń bu yẹ̀pẹ̀ yẹn tó máa ń dà yẹn, má jẹ́ ó jìnnà sí ẹ. Yes, ẹni tó bá ti bà kó ṣáláwọ̀, ẹni tó bá ti bà káyé ẹ̀ bàjẹ́, ẹni tó bá ti bà kó máa po tọ́ kó lọ kú dànù. Tó bá jẹ́ ọ̀pá ẹ́ tó dọ̀là tó láwọn di born again, má jẹ́ ó yẹ lẹ́nu pé wọ́n tún lè ṣáájú ẹ̀wọ̀jọba ọ̀run rere.
There are so many so-called security today that they cannot operate computer, they cannot operate monitoring gadgets, they cannot operate monitor camera. We have to be vigilant níbi tọ́rọ̀ dé nsìn. Thank God, àwọn kámẹ́rà kéékèèké kan ti wà tó jẹ́ pé wherever you are going, ó kàn lè pin ẹ̀mí tí aṣọ tára bá ti fún ẹ díẹ̀, because ibi tọ́rọ̀ ń lọ yìí nsìn yìí, àwọn kan wà tó jẹ́ pé àwọn ò bá wa dúpẹ́ kílẹ̀ Yorùbá dá o, wọn ò bá dúpẹ́ kí Nàìjíríà sinmi o. Àwọn fẹ́ jẹun kọ́ yóò kọ́ dẹ̀ bá tiwọn lọ ni. Àwọn ọmọ bẹ́líálì, àwọn ìrankíran, wọn ò dẹ̀ rán anybody ńṣẹ́. Àwa tá a bá mọ nǹkan tá à ń ṣe, àwa la máa ránra wa ń ṣẹ́. At least níbi tó dé sìn báyìí, when you are moving, move in group, either one or two. Kò dẹ̀ kọ́ dandan kí gbogbo èèyàn mọ àwọn èèyàn tẹ́dìjọ́ rìn. Ó lè má dárìn, but káwọn kẹ́nìkejì wà ní máìlì 2, kẹ́nìkẹta wà ní máìlì 6, kẹ́dẹ̀ máa communicate. Nobody to be trusted again. But nínú òfin, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ àdàgbà nínú ẹ̀gún àti òṣùṣù inú ẹ̀ báyìí, òun ní màrìwò ló ti ń ṣọlá. Bó tilẹ̀ òun kí ogun le tó, mu gbàládùá. Gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin tí ẹ sì nígbàgbọ́ nínú májẹ̀mú tó wà lórí mi, gbogbo ẹ̀yin tí ẹ ò sọ wípé ẹ̀sìn kan ní tiyín, ẹ̀sìn kan ní tiyín, tẹ̀ gbógun tẹnikẹ́ni, tó yẹ pé ọkàn kan tẹ fi bá wáyé lẹ fi ń bẹ́lẹ̀ dá yín sọ̀rọ̀, lágbára Ọlọ́run, ogun bó tilẹ̀ òun kó le tó, kò ní já ẹ, kò ní já ìran ẹ. Gbogbo ẹ̀dá tó bá fi ogun lépa ẹ̀mí àti ẹ, wọ́n á bógun lọ ní kọ́ lọ sókè òkun jù bẹ́ẹ̀ lọ, ibikíbi tó lè hùn kí wọ́n sá lọ, bó ti lè hùn kó rí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, wọ́n máa rá máa yé ni, wọ́n máa ṣiṣẹ́, wọ́n máa ṣìjẹ́, wọ́n máa ṣìmú, wọ́n máa ṣubú dànù ni. Now, kí ni mò ń sọ lórí ọ̀rọ̀ iyọ̀? Iyọ̀ mọ̀ wọn ara ẹ̀ ní iyọ̀ ṣe gba ìkálẹ̀. Mo gbà ládùúgbà fún gbogbo ọkàn tó ń wò mí ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ibi tó bá dé láyé, wàá gba ìkálẹ̀. Gbogbo ẹ̀dá tó bá gbógun tiẹ̀ pé ò ní gba yìí, gbogbo ẹ̀dá tó bá gbógun tiẹ̀ pé ò ní lọ́lá, gbogbo ẹ̀dá tó bá gbógun tiẹ̀ pé kó kúrò nínú adùn kó lọ jẹ̀kọ̀rọ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, gbogbo wọn pátápátá ni wọ́n máa ṣẹlẹ́yà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, àbẹ́yìn tẹ́ wà níbi gíga, àbẹ́yìn tẹ́ wà nílé, tẹ́ wà níbi gíga, mo gbàdúrà fún yín, gbogbo ìkorò bó tilẹ̀ òun kó rí, èyíkéyìí kò ní tọ́ sí yín nínú ọdún yìí. A tún ti bẹ̀rẹ̀ ọdún tuntun, a ti wọnú ọdún tuntun, a ti wà nínú ọdún tuntun. Mo fàsìkò yìí gbàdúrà, mo fi yọ̀, mo fi májẹ̀mú iyọ̀, mo fi gbàdúrà fún ẹ nínú ọdún tá a wà yìí. Bó tilẹ̀ òun kó rí, gbogbo ibi tó ti dé tí o ti di ẹni ẹ̀kọ́ sílẹ̀, gbogbo ibi tí o ti dé tí ẹ̀tọ́ adùn ti tọ́ sí ẹ, tó ti bá ẹkún kúrò níbẹ̀, wàá padà débẹ̀, wàá gba yìí. Gbogbo àwọn tó ti sọ pé ó ti tán fún ẹ, wọ́n á padà rí ẹ, wọ́n á lana àgbàdo hà, Èdùmàrè á yálé wọn lọ́wọ́. Bí mo ti ń sọ ìbẹ́ẹ̀ ló ṣe máa rí o. Gbogbo ìpàdé ibi tó ti ṣe torí èmi àti ẹ, á bẹ̀rẹ̀ sí ní dàlé wọn lórí, ájó já wọn lójú. Kíní kan wá ni mo fẹ́ ká mọ̀ nípa iyọ̀. Bó tilẹ̀ wùn kí ata ṣe rí, kẹ képo sí, kẹ kó magí sí, kẹ kó kọrí sí, kẹ kó gbogbo ẹ̀ sí, ọ̀tọ̀ láyé iyọ̀. Mo gbàdúrà fún màmá tó rí àmì àdúrà ẹ̀ ṣe, mo gbàdúrà fún bàbá tó come across fídíò yìí. Bó tilẹ̀ wùn kó rí, lábẹ́ bó tilẹ̀ wùn kó rí, ọ̀tọ̀ láyé iyọ̀ o, ọ̀tọ̀ láyé iyọ̀. Mo fi àsìkò yìí gbàdúrà, ẹ̀dákẹ́dá torí broadcast gbọ́, torí fídíò yìí wò, tó dẹ̀ rí ọ̀rọ̀ yìí gbọ́ ní wákàtí àti ọ̀rọ̀, I will call you back, sir, I'm on the program. Mo gbà á ládùúà, lábẹ́ bó tilẹ̀ wùn kó rí, ọ̀rọ̀ yìí máa di àdùn kan ní. Nídìílé bàbá, nídìílé ìyá, láàrin ẹgbẹ́, láàrin ọgbà, láàrin ọ̀rẹ́, tí wọn ò bá tí ì rí ọ, adùn wọn kò ní pé. Níbi iṣẹ́ tó wà yẹn, níbi iṣẹ́ tó wà yẹn, níbi ògo tuntun yẹn tọ́lọ́run pèsè sí ilẹ̀ fún ẹ nínú ọdún yìí, tí wọn ò bá tí ì ṣe títì ẹ fún ẹ, ayọ̀ wọn, adùn wọn kò ní pé. Àṣírí kan rèé nípa iyọ̀. Iyọ̀ kì í polongo ara ẹ̀, ayé ló máa ń wá iyọ̀ kan. Iyọ̀ kì í polongo ara ẹ̀, ayé ló máa ń wá iyọ̀ kan. Ẹ gbọ́ mi dáadáa, èèyàn lè sòògùn kó má ṣiṣẹ́ tí adùn bá kúrò nínú ayé ẹ̀. Ọkọ tó ti love ẹ, ìyàwó tó ti love ẹ, girlfriend tí ó ń jẹ́ kòríkòsùn, tó ti rí ẹ bí honey in the tea, sugar in the tea, ó lè padà hate ẹ lójijì. Bẹ́ẹ̀ ni tí adùn bá kúrò nínú ayé ènìyàn.
Ọkọ tó ti ń wù ẹ́ bí ìfọ̀kànbalẹ̀ ayérayé òun, ó lè padà rí ẹ bí ikú tàbí ìgbóná tí adùn bá kù nínú ayé ẹ. Màmá wo ló ṣàmì àdúrà yìí? Bàbá wo ló ṣàmì àdúrà yìí? Ọ̀tọ̀ láyé eré eléyìí, kì í ṣeré. Ọdún ètò ti ń kọjá lọ. Mo gbà ládùúrà fọkàn tó rí àmì àdúrà yìí ṣe, àṣẹ kó máa gùn, torí pé kí ni? Bí ọmọdé bá mú kànrìnkàn dání tó fi kan ara, á ní kànrìnkàn. Ire tí mo sú lónìí, ó di kànrìnkàn kàṣà ìkànwọ́ tó rámì àdúrà yìí ṣe. Bí ọmọdé bá mú ọṣẹ dání, á pè lọ́ṣẹ, á ní kó ṣẹ kó ṣẹ, ó dọṣẹ, ó dàṣẹ. Tó bá fi kan ara, ó dàṣẹ, á fọ̀dọ̀ tí kù. Èyí tí mo sọ lé ní ó dàṣẹ o. Gbogbo ẹni tó bá rí àmì àdúrà yìí ṣe, torí pé kí ni? Tímọ́tímọ́ báyìí òun ni etí mọ́rí, tìmọ̀tìmọ̀ báyìí lálámọ̀ ń màmọ̀, digbidigbi ní kẹlẹ̀bẹ̀ ń dún mú gírí lára. Mo gbàládùá fọkàn tó rí àmì àdúrà yìí ṣe wípé gbogbo ibi tó ti dé, tó ti bá ìkorò pàdé, tó yẹ kó ti bá adùn pàdé, padà lọ síbẹ̀ kó lọ máa wọnú adùn. Tí adùn bá kò nínú ayé obìnrin, kò ní nítumọ̀ mọ́ lójú ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí adùn bá kò nínú ayé ọkùnrin, kò ní rí ọwọ́ tìbàpò, kò ní rọ́wọ́ yọ. Tí adùn bá kúrò nínú ayé olórí, ibi tó ti ń dé tẹ́lẹ̀, tó ti ń gba yìí, kò ní tẹ́rù ẹni tó ń yabẹ̀ mọ́. Mi ò mẹ́ni tó ní àdúrà yìí. Àdúrà lọ ní kí n sáré ṣe ní life, wọ́n dẹ̀ ní kí n ṣe ní life. Mi ò mẹ́ni tó ní. Mo gbàládùá fún ọkàn tó rí program yìí, tó rí àmì àdúrà yìí ṣe. Gbogbo ọ̀tá tó torí ẹ jà, gbogbo ẹni tó torí ẹ bínú, gbogbo ẹni tó torí ẹ sáré ogun, gbogbo ẹni tó torí ẹ lọ sóríta mẹ́ta lóru, gbogbo ẹni tó torí ẹ bá afẹ́fẹ́ sọ̀rọ̀, gbogbo ẹni tó torí ẹ bá ewé sọ̀rọ̀, gbogbo ẹni tó torí ẹ bá igi sọ̀rọ̀, gbogbo ẹni tó torí ẹ bá ẹranko sọ̀rọ̀, gbogbo tí ẹranko ṣe ènìyàn nítorí ìwọ tó rí àmì àdúrà yìí ṣe, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà láàyè, ó máa sáré wọnú ìkorò lọ́sẹ̀ yìí. Ọba tí ò méré, ọba tí ò màwàdà. Bẹ́ẹ̀ ni, èyí tí mo sọ yóò dàṣẹ, àdàbí tí mo bá sáré wọnú ìpè fúnra mi. Mi ò ní mo pé mi ò ní mo jẹ́ saint o. Saint kan ló ń gbàdúrà fún ẹ o. Má ṣe mistake o. Iṣẹ́ tá a rán ikọ̀ nìkan jẹ́, ìtarán oòrùn lóòrùn jẹ́, ìtarán òṣùpá ló jẹ́. Òòrùn lé téńté lálẹ́dẹ̀ ọ̀sán, òṣùpá lé téńté lálẹ́dẹ̀ òru, ayé ò dí wọn lọ́wọ́. Gbogbo ibi tí afẹ́fẹ́ bá ti kọjú sí ló máa ń di ọ̀nà. Igi kígi tó bá dó sójú ọ̀nà, a máa ń fa tu ti gbòǹgbò ti gbòǹgbò ní. Èyí tí mo sọ lẹ́ni ó dàṣẹ. Gbogbo ẹ̀dá torí àmì àdúrà yìí ṣe, mo fi yọ̀ ṣàdúrà fún yín lénìí. Adùn kan ní Tóyìn, adùn kan ní tìrèké, adùn kan báyìí ní tiyọ̀. Gbogbo ibi tó o bá dé, gbogbo ẹ̀yin fans mi ni mo fi yọ̀ yìí ṣàdúrà fún lẹ́ni o. Gbogbo ẹ̀yin fans tẹ́ fẹ́ mi tinútinú, tẹ́ dẹ̀ dúró ti program mi tinútinú, tẹ́ dẹ̀ ń support iṣẹ́ tàgbẹ̀tọ́lọ́dẹ tí mo gbé dání, mo fi àsìkò yìí fi yọ̀, mo fi súre fún yín o. Ẹni tó bá ní kẹ́ ẹ mọ̀ korò nínú ọdún tá a wà yìí, á jẹ́ korò kú. Oh my God! Ire tẹ́ lérò, ire tẹ́ ò lérò, ó máa jẹ́ ìpín yín kọ́dún yìí tó jálẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti fi ikú wá yín, tó fi ikú wá mi kọ́dún yìí tó jálẹ̀, ó máa wọ aṣọ òkùnkùn, wọ́n máa wọ aṣọ dúdú nílé wọn. Gbogbo ẹ̀dá tó bá ti perí ẹ láìdá, gbọ́ dáadáa, ògùn jẹ́, ewé ń jẹ́ o, ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, tó o bá máa dúrà gbà, wọ́n lè ṣe kó ògùn má jẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ ni màá sọ bó ṣe máa lóyọ yẹn. Ògùn ń jẹ́, ewé ń jẹ́, ṣùgbọ́n tó o bá máa dúrà gbà, gbàgbé pé o jẹ́ guy, o jẹ́ big guy, o jẹ́ big woman o, gbàgbé pé o jẹ́ big man o. Bí pásítọ̀ bá sùn, táàfà bá sùn nígbà tó yẹ kó gbàdúrà, nǹkan á ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo ogun ẹtì, gbogbo ogun ẹtì, gbogbo ogun ẹtì nínú ayé ẹni tó ń wò mí, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹni tó fẹ́ dénú tí ò wábi fún ẹ, àti lórí ìwọ fúnra rẹ gangan tó ń wò mí, gbogbo ogun ẹtì ní wákàtí àti ọ̀wẹ́ kó bẹ̀rẹ̀ sí ní laná. Ogun ẹtì kó máa laná, ogun ẹtì kó máa gbiná, ogun ẹtì kó máa wọlẹ̀, ogun ẹtì kó máa parẹ́. Ẹbọ lórí ẹlẹ́bọ, èpè lórí elépè, àṣàsí nílé alásàsí. Gbogbo ẹ̀dá tó lémi àti ẹ̀ ò ní rí gbígbà, tó torí ẹ̀dá dorí àbẹ́là kodò, tó lọ lé wòlíì, tó torí ẹ lọ lé àfáà, tó lọ ń dorí Bíbélì kodò, tó lọ ń ka sáàmù òdì, tó lọ ń jáwé ibi, tó lọ lé aláàfáà, tó lọ lé wòlíì kà, tó lọ lé babaláwo, tó lọ lé oníṣègùn, tó lọ lé onífá, tó lọ torí èmi àti ẹgbẹ́ bọ sídìí ìrókò. Mi ì mẹ́ni tó ní àdúrà yìí, mi ò mọ ẹni tó ní àdúrà yìí. Ẹ̀dákẹ́dá tó torí ẹ lọ gbẹ́bọ sí igi àràbà, ẹ̀dákẹ́dá tó torí ẹ lọ ta epo sórí òkúta, tàbí tó ta epo sórí èṣù, tàbí tó ta epo, tàbí tó dà dídú sórí èṣù, ẹ̀dákẹ́dá tó torí èmi àti ẹ lọ fi ọ̀bẹ gbígbóná pa adìyẹ níbikíbi, gbọ́ ò, láti ìṣẹ́jú lọ tí wọn ò bá ti jáwọ́, àrá kó sán pa wọ́n lójijì. Bá a ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí.
Gbogbo ìdìgbòlú wọn, gbogbo ìdìmọ̀ wọn, gbogbo èrò wọn kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Mo gbàdúrà fún yín, Àǹtí Bímbọ́lá, gbogbo ẹ̀dá tó bá wá yín fún ibi, wọ́n máa parẹ́. Gbogbo ẹ̀dá tó bá torí èmi àti ń send bad message tó fẹ́ lé olóore nínú ọdún tá a wà yìí, lójijì akàgbákò. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀dá tó bá torí èmi àti yín tó rojọ́ ìkà, tó ṣèpàdé òkùnkùn, tó send bad video, ìbànújẹ́ lójú wọn máa rí tọ́dún yìí fi máa jálẹ̀. Wọn ò ní rí adùn, wọn ò ní rí ayọ̀. Ìtí mo sọ lé ní àṣẹgorí ẹ̀, láṣẹ ti bàbá, láṣẹ ti tọmọ, láṣẹ tọlọ́run ẹ̀rí mímọ́ já, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ẹ bu iyọ̀ yẹn, ẹ bu iyọ̀ sọ́wọ́. Gbólóhùn tẹ́ máa sọ náà nìyẹn. Adùn kan báyìí ní tóyín o, adùn kan báyìí ní ti iyọ̀, adùn kan báyìí ní ti ìrèké. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi kó bẹ̀rẹ̀ sí ní di adùn kan. Gbogbo ẹni tó bá ti ro ibi sí mi kó máa sáré wọ kòtò, àṣẹ dẹ̀ máa gorí ẹ̀. Gbogbo ẹni tó bá ti ro ibi sí mi kó máa sáré wọ kòtò. Gbogbo ẹni tó bá ti ṣèpàdé ibi lórí mi kó máa bó ṣe lè nǹkan ga tó kọ́ wálẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láyé àti láéláé. Àmín. Kò jẹ́ bó ṣe jẹ́. Mo fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí adìjọ́ ń ṣe ètò iṣẹ́ lórí ètò ààbò fúnlẹ̀ Yorùbá, tàbí tájọ́ ń gbé àṣà ga, tàbí tájọ́ ń gbé ìṣẹ̀ṣe ga, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Àwọn ẹ̀dá kan wà, inú wọn ò dùn, inú wọn ò dùn sí bá ṣe ń polongo wípé kí ni o, Yorùbá ni bàbá, Yorùbá, Yorùbá will be one, Yorùbá máa mókè. Inú wọn ò dùn. Wọ́n wá gbogbo ọ̀nà láti frustrate wa. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Àwọn kan wà, wọn ò mọ̀ọ́mọ̀, wọ́n parọ́ fún wọn ni láti kó wọn sábẹ́. Àwọn kan wà, ọ̀gá làwọn nínú ẹ̀, wọ́n ti gbowó àràbù, wọ́n ti gbowó láti western world láti manipulate àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti wá lò bá wọn ṣe pé ó fẹ́ dá dúró, wọ́n ti sọ́dọ̀gún. Ṣùgbọ́n lágbára Èdùmàrè, níwọ̀n ìgbà táwa ò bá ti dalẹ̀, níwọ̀n ìgbà táwa ò bá ti ṣe nǹkan tó la ṣe, tó wá ń wábi tí a kù sí, tó wá ń wá weak point wa, tó wá ń ṣe oríṣiríṣi, tó ń ṣe fídíò rọ́ kiri, lágbára Ọlọ́run, tí wọn ò bá ti jáwọ́ kọ́dún tó jálẹ̀, àrá ló máa pa gbogbo wọn. Ilé á lé wọn, ọ̀nà á nà wọn, ilẹ̀ á bá wọn jà, òkè á kọ̀ wọn, Èdùmàrè á kẹ̀yìn sí wọn. Bá ṣe sọ bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà láé àti láéláé. Àmín. Ṣọ́ra o, kò dìgbà tó bá sọ fún ẹ mọ́ pé ogun láyé. Èdùmàrè á máa ṣọ́ wa. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀ àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. I promise I will be dishing it out to you. Báwọn bàbá bá ṣe ń fún mi láwọn iṣẹ́ yẹn, màá máa jù sí yín. Kò sí nǹkan tó kún ẹ, gbogbo wọn tó ń lọ nígboro má dá sí ẹ. Pásítọ̀ kan ò dáa, ẹ àfáà kan ò dáa, ṣáwọn ti dáa tán, ṣáwọn níláárí. Igbe kíké ló ń pajá, àrìnkágbó ló ń pọ̀ bọ, wérewère náà ló máa padà pò búkọ, á kó sọ́wọ́ ọlọ́dẹ gbẹ̀yìn ni. Gbogbo ẹ̀dá tó sọ pé mi àti ò ní sinmi, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé wọn. Ire o,